APC.
Tau Alhaji Rabiu Musa shine shugabanmu na Najeriya APC. Kowa yana son shi, kowa ya zaɓe shi, sofuwa sun zaɓe shi, duka Najeriya APC kowa yana son shi. To mu ne.
Máa dìbò, máa dìbò, ìwà dìbò, èmi àdìbò, ẹ̀yin àdìbò, ọkùnrin àdìbò, obìnrin àdìbò, èmi àdìbò, èmi àdìbò fẹ́ni tó yẹ, máa dìbò.
Tálẹ̀ mi máa dìbò fún, Kwankwaso máa dìbò fún, tani wá máa dìbò fún, Kwankwaso máa dìbò fún, tálẹ̀ mi máa dìbò fún, Kwankwaso ló.